Ẹ tún súnmọ́ bí ẹ wá gbọ́ ẹ̀kọ́ ńlá míì tún dé. Ẹ dákun, ẹ má fi fọ́nrán yìí sí ọ̀dọ̀ tìyín nìkan ṣoṣo. Ẹ wá kọ́ ẹ̀kọ́ ara ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Sàlámì. Arákùnrin yìí ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan. Owó tí wọ́n sì ń san fún un ó lé díẹ̀ ní 80 ni, kò pé 100,000 tán. Ó sì ní ọkọ̀ kan tí arákùnrin yìí ń lò, àwọn Honda bíi ọdún 10 sẹ́yìn ni. Ó sì dúró ńlẹ̀ o, nǹkan kan ò sọkọ̀ òun. Láàárín kan kó tó di pé arákùnrin ìgbà iṣẹ́ tí ń ṣe yìí máa ń fi ọkọ̀ rẹ̀ ṣe tẹ́gísì ni, ṣùgbọ́n wàhálà kan sí kan sí kan kò jọra wọn ló fi lọ gba iṣẹ́ tó gbà yìí. Ó sì máa ń lọ láàárọ̀, yìí máa ń dé láago 6 sí aago 6:30. Arákùnrin yìí ń bọ̀ láti ibi iṣẹ́ ní ọjọ́ kan. Ó ti dé àdúgbò wọn tààrà. Ó rìn síwájú, ó rí owó kan nílẹ̀ lọ́ọ̀kan, 1,000 bẹ́ẹ̀ kan ni. Ṣẹ́sì mọ̀ pé ibi tó gbà yóò ṣe ibi tó dá rẹpẹtẹ, ṣùgbọ́n tó bá ti ń di pé aago 6 sí aago 6:30, ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ti máa ń wà nínú ilé wọn. Nígbà míì ẹ rí àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n ń gbá bọ́ọ̀lù ládùúgbò, ṣùgbọ́n ní ọjọ́ tí à ń sọ yìí, apá abẹ́ ń dá, ibẹ̀ ń mọ́ ń dáná, ṣùgbọ́n kò ń dá paopao. Ní ọjọ́ tí à ń sọ yìí, ó dá paopao. Mr. Salami rí i lọ́ọ̀kan, ó wá gbé mọ́tò rẹ̀ apá ibi tí owó ń wà ń gan, ó páàkì mọ́tò mọ́lẹ̀, ó ṣílẹ̀kùn rẹ̀, ìyẹn abala ọ̀dọ̀ dẹ́rẹ́bà. Ó nawọ́ òsì rẹ̀ síta pé kó bẹ̀rẹ̀ láti mú owó yìí. Ní àwọn géńdé Ọlọ́run méjì kan yọ sí i. Àsìkò tá a ti ń sọ yìí, aago 7 ti ń lù, kò síná, apá abẹ́ ń dá, ó dúdú díẹ̀. Àwọn ọkùnrin méjì tó súnmọ́ yìí, nínú ọ̀rọ̀ rẹ̀, ó láwọn ọkùnrin méjì kan tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn tí wọ́n ń bára wọn sọ̀rọ̀, tó jẹ́ pé béèyàn bá kọjá gan, wọn ò lè mọ ohun tí ń ṣẹlẹ̀ sóhun. Bí wọ́n ṣe dé ẹ̀gbẹ́ òun, owó tóun fẹ́ mú un, wọ́n sọ fóun wípé kóun jù sílẹ̀, kódà kó tó sọ lòun ti jù kalẹ̀. Òun gbìyànjú láti ṣáná sí mọ́tò, ṣùgbọ́n gbogbo rẹ̀ ò jọra wọn. Wọ́n gba fóònù tí ń bẹ lọ́wọ́ òun, wọ́n gba owó díẹ̀ tí ń bẹ lápò rẹ̀. Pápánbarì ọkọ̀ Honda tó fi mọ́ ń gbẹ́bí rẹ̀ tó bá fẹ́ jáde, tóun náà fi ń ṣe bàbá rèé, ẹ ṣí géètì fún daddy, daddy fẹ́ jáde, bó ṣe gbà á lọ́wọ́ rẹ̀ rèé o. Bá a ṣe ní ọkọ̀ òun jẹ́ ọkọ̀ bíi ọdún mélòó sẹ́yìn, bó bá sì ní kí wọ́n tà á, bílùú ṣe rí, kì í ṣe kó má tí ì tà ní ₦3 million. Bó ṣe pàdánù rẹ̀ rèé o. Kó tó di pé wọ́n lọ, wọ́n ní kó dojú bolẹ̀, ó dojú rẹ̀ bolẹ̀ tí wọ́n fi lọ. Kàtà ló fẹ́ kú ńgbò orí kìíní tí wọ́n fi ń wọ̀n lẹ́gbẹ̀ẹ́ pé ṣé orí a kò fi ní ìsẹ́ ọ̀dànù ni. Ilé ìwòsàn òun ló ti bára rẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò ṣeé sọ.
Àwọn olè gba mọ́tò mi lásán ló ń pariwo nílé ìwòsàn wọn, wọ́n pàdé mi lọ́nà, wọ́n gba ọkọ̀ lọ́wọ́ mi.
Kò tẹ́ni tó ń sọ fún wọn pé òun fẹ́ mówó ńlẹ̀ ni. Àwọn kan á ní bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n ní téèyàn bá ti heal, wàá sọ story ẹ̀ ẹ o. Lẹ́yìn ọdún kan tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nǹkan tó ti yàtọ̀ díẹ̀, bó tẹ̀ pé iṣẹ́ rẹ̀ náà ló sì ń ṣe, ṣùgbọ́n nǹkan ti yàtọ̀ díẹ̀. Lẹ́yìn ọdún kan ló tó lè sọ fún ìyàwó rẹ̀ wípé òun fẹ́ mú owó ńlẹ̀. Dákun, báwo ló ṣe sọ fọ́mọ rẹ̀ pé bẹ́ẹ̀ bá lọ ilé ẹ̀kọ́, ẹ má bẹ̀rẹ̀ mówó ní títí o, èmi lè jẹ́dẹ̀ ń bẹ́ o. Kí la tiẹ̀ ń sọ náà? Lóòótọ́ bí ìlú ṣe lè, àwọn ní ẹnìkan arówó lẹ̀ kò ní mu nílùú bí ìlú ṣe rí, without díẹ̀ ni o, ṣùgbọ́n wọ́n dá díẹ̀ o. Bí ìlú ṣe rí báyìí, àwọn èèyàn ti dẹ́ hànà owó òun tó rí wípé ó ti ranjú mọ́ oníkálukú òun, tó rí wípé ń ta oníkálukú láàmú, oníkálukú fẹ́ òun lọ́ tó máa fi ṣe ẹ̀dẹ́. Ẹ má jẹ́ kó fi Sátidé gba Sunday lọ́wọ́ yín. Ẹ má jẹ́ kó fi búrẹ́dì tó kí dáadáa kó gbogbo omi ọbẹ̀ tí ń bẹ níwájú yín lọ síbẹ̀ tí rómi ọbẹ̀ ẹran lẹ́ní kò sí ń bẹ̀. Bọ́ bá tó wá fi búrẹ́dì wá kó gbogbo ọbẹ̀ òun lọ ńkọ́? Ẹ dákun, ẹ bá mi pín fọ́nrán yìí. Ẹ má fi sí ọ̀dọ̀ tiyín nìkan ṣoṣo. Bí ẹ bá ń jáde, bí ẹ bá rí nǹkan kan, kódà ó lè jẹ́ fóònù tó wó la gbọ́ tá a sọ yìí o, ó lè jẹ́ fóònù. Kí lẹ̀ ń bẹ̀rẹ̀ mú fún sẹ́yìn lẹ́ní ni? Ìlú le lóòótọ́, ẹ̀yin sẹ́yìn lẹ́ní ni. Ohun tí ìbá ń ṣe tìyàn kì í ṣe tìyàn. Ẹ kọjá yín kẹ́ mọ́ ọ lọ, kódà ńṣe ni kẹ́ ẹ sáré, ẹ sáré rìn lásìkò ń kọjá lára rẹ̀. Ẹ bá mi pín fọ́nrán yìí o, kẹ́ wá bá mi pe àwọn ọmọ yín bákan náà. Ẹ sọ fún wọn, wọ́n ń lọ iléèwé ni, ibikíbi tó bá rí ohun tí ì ṣe tiwọn, fóònù ni àbówó ni, kọ́ máa mú un. Àní dààmú. Bá a bá ṣe ń gbọ́, a máa mú wá fún yín gẹ́gẹ́ bá a ṣe sọ. Ẹ bá wa mọ̀ sí ẹ. Ẹ ṣeun.